Bẹ́ẹ̀ ni ààyè ọpẹ́ yọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ká rí mọ̀lẹ́ alààyè ní òwúrọ̀ yìí. Bí mo ṣe máa ń sọ pé kì í ṣe mọ̀ṣẹ́ wa, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́, òun náà ni èmi àti yín rí gbà. Òun náà ni a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. Bàbá sọ pé àní dúpẹ́ lọ́wọ́ rẹ̀, á jẹ́ pé a jẹ́ aláìmoore ni. A jẹ́ aláìmoore, a ò sì ní ṣe aláìmoore sí oore tí Ọlọ́run ọba ṣe fún wa, torí pé kí ni? Òun ló ń bẹ nínú ayé wa, òun ló ń bẹ lẹ́yìn wa tá a fi wà dọjọ́ èní. Torí ẹ̀ náà ni olórin kan ṣe ní bí ẹni bá mọnú rò, á mọpẹ́ dú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó kà wá yẹ ní ọjọ́ èní pé a wà lára àwọn tí ó mọnú rò, tí ó mọpẹ́ dú. Òun náà ni a ṣe fi oore Yínká Aláṣeyọrí ni a ṣe fi wọlé ní èní. Èní tún ni ọjọ́ Àbámẹ́ta tí a ń pè ní ọjọ́ Sátidé nínú ọdún 2020, oṣù kẹwàá ọdún 2022, ọjọ́ 15, òun náà ni èní tún jẹ́ ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022 ní ọjọ́ Àbámẹ́ta, láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ ní abẹ́ ètò Ọ̀run Ṣí, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí wá ní kókó ọ̀rọ̀ ìwàásù wọn títí tèní? Ìgbàlà ní kánkán, ìgbàlà kánkán, ìgbàlà ní kánkán. Ẹ má fi ìgbàlà yín dọ́là, ìgbàlà kánkán. Òun náà ni àkọlé ti tèní. A máa rí Bíbélì àkọ́sórí wa ti tèní, òun náà ni a kọ́kọ́ lọ sórí rẹ̀. A máa rí àkọ́sórí wa ti tèní kà nínú Hébérù orí 3 ẹsẹ̀ 13. Nínú Hébérù orí 3 ẹsẹ̀ 13, òun náà ni a ó ti rí Bíbélì kà wá títí èní yìí kà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun náà ni, torí pé kí ni, mímọ̀ ṣe wa kò kìí ṣe àìmọye àwọn tó sùn tí wọ́n jí mọ́, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó jẹ́ kí ó ṣeéṣe fún wa láti máa wà láyé wà láàyè wa. Hébérù orí 3 ẹsẹ̀ 13, òun náà ni a ti máa rí Bíbélì kà wá títí níkà, èyí tí ó ń sọ báyìí fún wa wípé, ṣùgbọ́n ẹ máa gba ara yín níyànjú ní ojoojúmọ́ ní ìwọ̀n ìgbà tí a bá ń pè é ní òní, kí a má bàa ṣe ọkàn ẹnikẹ́ni nínú yín nípa ẹ̀tàn ẹ̀ṣẹ̀, lépa ẹ̀tàn ẹ̀ṣẹ̀, lépa ẹ̀tàn ẹ̀ṣẹ̀, kí a má bàa ṣe ẹnikẹ́ni nínú yín nípa ẹ̀tàn ẹ̀ṣẹ̀. Òun náà ni àkọ́sórí wa títí tèní. Bóyá ká tún tún kà lẹ́ẹ̀kan sí kó lè yé wa dáadáa. Ṣùgbọ́n ẹ máa gba ara yín níyànjú ní ojoojúmọ́ ní ìwọ̀n ìgbà tí a bá ń pè é ní òní, kí a má bàa ṣe ọkàn ẹnikẹ́ni nínú yín lépa ẹ̀tàn ẹ̀ṣẹ̀, lépa ẹ̀tàn ẹ̀ṣẹ̀. Ṣẹ́yìn náà gbọ́? Níwọ̀n ìgbà tí a bá ń pè lónìí, ìyẹn nígbà tí à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú Bíbélì káwa tèní. Bíbélì káwa tèní, a máa rí òun náà kà nínú Hébérù orí 3 kan náà, ẹsẹ̀ 11 títí dé 14. Hébérù orí 3 ẹsẹ̀ 11 títí dé 14, èyí tí òun náà kà báyìí wípé, bí mo ti búra nínú ìbínú mi, bí mo ti búra nínú ìbínú mi, wọn kì yóò wọ inú ìsinmi mi. Ẹ kíyèsára ará, kí ọkàn búburú aláìgbàgbọ́ kí ó má ṣe wà nínú ẹnikẹ́ni yín, kí lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ní lílọ kúrò lọ́dọ̀ Ọlọ́run alààyè. Ṣùgbọ́n ẹ máa gba ara yín níyànjú ní ojoojúmọ́ ní ìwọ̀n ìgbà tí ẹ bá ń pè é ní òní, kí a má bàa ṣe ọkàn ẹnikẹ́ni nínú yín lépa ẹ̀tàn ẹ̀ṣẹ̀. Nítorí àwa di alábàápín pẹ̀lú Kristi bí àwa bá di ìpilẹ̀ṣẹ̀ ìgbélékè Wa mú ṣinṣin títí dé òpin. Ìpilẹ̀ṣẹ̀ ìlékè wa mú ṣinṣin títí dé òpin. Òun náà ni Bíbélì kà wá, ibí ni a parí rẹ̀ sí ní èní. Kí wá ní Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa lẹ́yìn nínú ọ̀rọ̀ ìwàásù tiwọn? Ẹ máa bá wa ká lọ. Ẹ má gbàgbé nípa àkọlé títí tèní, ìgbàlà ní kánkán, ìgbàlà ní kánkán. Ẹ̀yin ará mi, bí ènìyàn bá jẹ́ ẹni tí à ń dẹ́rùbà, ìdààmú dàpọ̀ lọ sókè lọ sódò yóò dojú ìjà kọ tó fi jẹ́ pé kò ní lè dúró láti mú. Èyí jẹ́ pé láti lè mọ ohun tí ó yẹ kí ó ṣe. Síbẹ̀síbẹ̀, bí Ọlọ́run tó ṣe ìkìlọ̀ tí ò pẹ́ rárá fún ìparun àti ìpèsè ọ̀nà àbáyọ, ṣe ni ó yẹ ká mú lò ní kánkán, torí pé ó kọjá ẹni tí a sọ wípé kò ní lè mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ ní rárá. Àìkàìmọye àwọn ènìyàn ni wọ́n ń pẹ̀gàn ìkìlọ̀ tí à ń sọ nípa rẹ̀ wípé tí ó súnmọ́lé ní kánkán yìí. Ní èyí tí àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n ń fojú rénà ìwàásù èyí tí à ń pè ní ìgbàlà, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń fi ojú tẹ́ńbẹ́lú rẹ̀ wípé torí pé pípadàbọ̀ Kristi òun náà ni ó ń súnmọ́ tí wọ́n fi ń ṣe ìwàásù bẹ́ẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ èyí tí wọ́n wá ń gbọ́ kò ní ṣe nǹkan kan sí wọn rárá rárá. Bí ènìyàn bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kó má wá sí ìmúṣẹ, àmọ́ bí Ọlọ́run bá sọ̀rọ̀ ní 1000 ọdún sẹ́yìn, ó lè kọjá lọ, àmọ́ ọ̀rọ̀ Olúwa kò ní lọ láláìṣẹ. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ìgbà Nóà, òun náà ni ọ̀rọ̀ ọmọ ènìyàn yóò rí nígbà náà. Ní inú ìwé Matthew orí 24 ẹsẹ̀ 27 títí dé 29, ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ 22, orí 22, ẹ má bínú, orí 22 ẹsẹ̀ 27 títí dé 29, Matthew 24 verse 37 to 39, tí ó ń sọ fún wa báyìí pé gẹ́gẹ́ bí ọjọ́ Noah sì ti rí, bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò sì rí. Nítorí bí ọjọ́ wọn nì ti wá síwájú ìkún omi, tí wọ́n jẹ, tí wọ́n mu, tí wọ́n ń gbé ìyàwó, tí wọ́n sì ń fa ìyàwó fúnni títí fi di ọjọ́ tí Noah fi bọ́ sínú ọkọ̀. Wọn kò sì mọ̀ títí omi fi dé tí ó fi gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. Kí Olúwa kí ó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Ọlọ́run ẹ̀rù, ó fi ìkún omi bà gbogbo ayé, ó fi ìkún omi gbá gbogbo ayé lọ pẹ̀lú ìkìlọ̀ èyí tí ó ṣe fún Noah wípé kí ó kọ́ ilé ọkọ̀, ó kọ́ ilé gẹ́gẹ́ bí ọkọ̀ láti fi dáàbò bo òun àti ẹbí rẹ̀ méjèèjì àti gbogbo àwọn ohun ìní àti ohun tó mí pátápátá. Fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kò sí omi, ká tó wá sọ wípé ìkún omi yóò wà rárá. Eléyìí sí ẹ̀yìn. Àmọ́ Noah òun ni a fún ní àrídájú wípé ó yóò ṣẹlẹ̀ kí ó sì kan ọkọ̀. Torí wípé nígbà tí ìkún omi yìí bá dé, gbogbo àwọn tí wọ́n pẹ̀gàn pé ọ̀rọ̀ Ọlọ́run kò lè rí bẹ́ẹ̀, gbogbo wọn náà ni wọ́n ó parun.
Àìkàìmọye ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ òun ló ti wà nípasẹ̀ Jésù Kristi nínú májẹ̀mú láíláí, tó sì jẹ́ wípé mímú ọ̀rọ̀ wípé a ó bí Jésù Kristi sí ayé wá láti múṣẹ ní ẹgbẹ̀rún ọdún sí ẹ̀yìn ìgbà náà. Kò wá ní fi ṣe iye ìgbà tí a wà àbí tí a lò láyé tí ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláìṣẹ. Dájúdájú ọ̀rọ̀ Ọlọ́run yóò wá sí ìmúṣẹ ní ṣáá. Tó fi jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n sọ wípé ọ̀rọ̀ yìí ò lè rí bẹ́ẹ̀, gbogbo wọn ni wọ́n ń dára wọn ní ẹ̀bi. O lè máa fi ìgbàlà rẹ dá ọ̀la, o lè máa dínà ìgbàlà rẹ fúnra rẹ pé kò tíì yá. Èmi ó wá gbà ọ́ níyànjú nínú Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 2, Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 2, èyí tí ó kà báyìí. Nítorí ó wí pé, èmi ti gbóhùn rẹ̀ ní àkókò ìtẹ́wọ́gbà àti ní ọjọ́ ìgbàlà ni mo sì ti ràn án lọ́wọ́. Kíyèsí, nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà. Kíyèsí, nísinsìnyí ni ọjọ́ ìgbàlà. Nísinsìnyí ni ọjọ́ ìgbàlà. Má ṣe fi ìgbàlà rẹ dọ́là. Ará ọ̀rẹ́ mi, ta ló ń sọ fún ọ wípé ìwọ yóò ṣì ní àǹfààní láti yí padà bí? Kí ó tó di pé o lọ sí ilé, kí ó tó di pé a pè ọ́ padà lọ sí ilé. Torí pé eléyìí nìkan òun náà ni ó dá ọ lójú ló ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, torí ìwọ kọ́ ló ní ẹ̀mí ara rẹ o. Èmi ó wá gbà ọ́ níyànjú pé kó o lò ó láti sa ara rẹ papọ̀ pẹ̀lú Ọlọ́run kí ó tó di pé ó pẹ́ jù fún ọ lénìí. Ibí ni Bíbélì ọ̀rọ̀ ìwàásù Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ni yóò máa parí sí ní èní. Ìgbàlà ní kánkán, òun náà ni àkórí títí tèní, ìgbàlà ní kánkán. Ọ̀rẹ́, o ti ń gbọ́rọ̀ wàásù ó tó jọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ló sì ń sọ wípé ó yí padà, ó yí padà. Àbí ìwọ tó ti wà nínú Jésù tẹ́lẹ̀, àmọ́ o tún ti bára rẹ nínú ẹ̀ṣẹ̀. Ìwọ ẹlòmíì ó mọ̀ọ́mọ̀, ẹlòmíì ò sì mọ̀ọ́mọ̀ pẹ̀lú àṣìṣe. Àmọ́ ìwọ tó mọ̀ọ́mọ̀ pẹ̀lú àṣìṣe tó sì sọ pé ó máa yí padà, kí ló dé tó fi ń fi ọjọ́ ìgbàlà rẹ dọ́là? Bàbá, màmá, sista, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ìrònúpìwàdà ò sí nípò òkú. Lẹ́yìn ikú ìdájọ́ ni. Kò jẹ́ sí ẹni tí ó mọ ìgbà àti àkókò tí ọkọ ìyàwó ń bọ̀. Jésù òun náà ni ọkọ ìyàwó. Ìgbàkígbà báyìí náà ni ó lè dé. Torí ìdí èyí, fi ayé rẹ fún lénìí pátápátá kó o lè jàǹfààní rẹ̀ bí o ṣe wà nú ayé, kó o tún lè jàǹfààní rẹ̀ bó o bá tún kú tán. Torí ẹ̀, gbogbo àwọn tó wà ní Jésù wọn ò bẹ̀rù kú, torí pé kí ni? Jésù ti gba kọ́kọ́rọ́ lọ́wọ́ kú. Ìwọ tó wà nú ẹ̀ṣẹ̀ ló máa máa bẹ̀rù kó má kú mọ́. Àmọ́ ìwọ tó bá wà ní Jésù ò lè bẹ̀rù kú, torí pé kí ni? Ò lè kú mọ́ láé àti láéláé. Àṣírí tó wà ńbẹ̀ òun náà ni mò ń sọ fún ọ báyìí. Ìbá dáa kó o gba Jésù sínú ayé rẹ lónìí. Kí wá ní kókó ọ̀rọ̀ tí wọ́n ní fún wa kí a tó máa lọ? Jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi lónìí, má ṣe jẹ́ kó dọ̀la. Jọ̀wọ́ ayé rẹ fún Jésù Kristi lénìí, má ṣe jẹ́ kí ó di ọ̀la. Ibí ni a fi máa ṣe lọ lénìí, ẹ̀yin ará mi nínú Olúwa. Ìyókù yóò tún di ní ọ̀la tí a tún máa pàdé lórí ètò Ọ̀run Ṣí ní àtiléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ. Yínká Aláṣeyọrí òun náà ni a fi wọlé, òun náà ni a fi jáde padà pẹ̀lú Sista Yínká Aláṣeyọrí. Bye for now.
I love you all.
Pé àwọn ọmọ tó bí ráṣọ wọ̀ ni ó. Ìgbà kan rí wọ́n dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ wo ìhòòhò wọn. Ìgbà kan rí ó pẹ̀lú àwọn tó ń gbé kiri láti máa tọrọ owó lójú títì. Ẹ ṣé olóore torí pé àyè ọpẹ́ padà yọ. Ah, àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ. Ó ṣe àyè ọpẹ́ yọ. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Ìgbà tí ò sí kankan, ṣé pé àyè ọpẹ́ lè yọ? Ìgbà tí gbogbo gbogbo dojúrú, ṣé pé àyè ọpẹ́ tún lè yọ? Kí la ò ní dúpẹ́ fún nígbà táyè ọpẹ́ ti yọ o? After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n pè ọ́ lágọ̀ọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó padà gbọ́ ọmọ jó.